Ìjọba pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, ẹ dìde, dìde bí ológun. Ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà.
Ó ṣé bàbá mi.
Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata.
A ò ní ṣe tí o.
Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè ó, ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Tó mo mà kó nílé, mo kálejò, mo kí lọ́kùnrin, mo kí lóbìnrin, mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Kò ní yà yín lẹ́nu wípé mo pòṣé, mo sì tún rẹ́rìn-ín. Ẹni tá a fẹ́ sọ lónìí ló pa mí lẹ́rìn-ín. Ó mú inú mi ru gan nítorí tí mo gbọ́ yìí tí mo sì ń kà lọ́wọ́lọ́wọ́ yìí, ó jẹ́ ní tó dánú bí mi. Tẹ́yìn náà bá gbọ́, mo fẹ́ mọ kí ni ó fẹ́ jẹ́ èròǹgbà ọkàn yín nígbà tẹ́yìn náà bá gbọ́ ní tí mo fẹ́ sọ yìí. Kí n tó máa bá ètò yìí lọ, ẹ jẹ́ nǹkan dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ọba tó dá mi, ọba tó láyé, tó láyé, tó láàyè tá a wà, ọba tó lọ́run, tó wà ní sánmọ̀, tó sì ń pàṣẹ fún sánmọ̀ méjèèjì àti ilẹ̀ méjèèjì, táṣẹ rẹ̀ sì múlẹ̀. A ò kúkú rí orí wa, a ò gbọ́ ó ń gbọ́ wa, a ò mọ̀ ó mọ̀ wá. Gbogbo tá a fẹ́ náà ní í ṣe. Mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè o, tí ò tí jẹ́ káyé torí tèmi gbé dígà, tí ò jẹ́ kán torí tèmi gbé ṣọ́fẹ̀. Olódùmarè, o ṣeun, mo dúpẹ́ o. Bí wọn náà bá dúpẹ́ tiẹ̀, ọpẹ́ rẹ̀ dà. Bákan náà ni pé ẹni tẹ́ wà lórí YouTube, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí tí ẹ ò tí ì tẹ́ rí. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ ẹ bá wa tẹ̀. A máa ń sọ báyìí lójoojúmọ́. Bákan náà ni pé àmì aago kan wà lẹ́gbẹ̀ẹ́ ńbẹ̀ tí à ń pè ní notification bell. Ẹ bá wa tẹ̀ yẹn náà. Tẹ́ ẹ bá ti tẹ̀, alámí lòun máa ń ṣe ń tiẹ̀. Ẹ bá ti tẹ̀, á gbé àwọn nǹkan kan wá. Ibi tí wọ́n kọ all sí lókè pátápátá, tẹ́ ẹ bá ti tẹ̀ yẹn, ẹ ṣàtẹ̀ ibi tí wọ́n kọ all sí, ALL. Tẹ́ ẹ bá ti tẹ̀ ń gbogbo ìgbàkigbà tí ètò kan bá ti gun orí channel wa yìí wá, wọ́n á wá gbé fún yín bẹ̀ wípé lórí ètò BGI TV o, ètò kan tó ti gun bẹ̀, ó ti gun bẹ̀ wá. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, akúkú wà ń bẹ̀ bákan náà.
Channel wa ń jẹ́, page wa ń jẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bákan náà ni pé a wà lórí Instagram, gbàgede ìmọ̀_22 òun là ń jẹ́ lórí Instagram. Bákan náà ni pé ẹ lè polówó ọjà lórí channel yìí, ẹ lè gbé kíní ìkéde, ẹ lè gbé wá. Pàápàá jùlọ kérésì ló ń bọ̀ lọ́ọ̀kan yìí, Christmas ló ń bọ̀ lọ́ọ̀kan yìí. Ẹ̀yin onílé ìjọsìn, ẹ lè gbé àwọn ètò Christmas yín, ẹ lè gbé wá, ká bá yín nà ń bẹ̀ sáyé. Bẹ́yìn ṣe ń ṣètò làwọn ò máa bá yín gbé sáyé, táyé ó sì máa wò káàkiri ayé. Ẹ lè ṣe bẹ́ẹ̀, ẹ ṣàgbá wa láago, á bá yín ṣe bẹ́ẹ̀. Kódà kó jẹ́ ká wá sí iléeṣẹ́ yín, ká wá sí ṣọ́ọ̀ṣì yín jàre, ká wá cover yín bẹ́ẹ̀ ṣe ń ṣe. Bó bá sì jẹ́ pé ẹ bá parí ẹ̀ tán ni, ìbá ìsìnjọ́ Sunday, àwa ń bẹ̀, a lè wá. Ó wà rẹ́yìn mùsùlùmí náà, ìjọ àsàlátù yín àbí nǹkan lẹ fẹ́ ṣe nínú ìjọ yín, ẹ ṣàpè wá, á bá yín gbé sáyé, á nà ń bẹ̀. Ẹ̀yin oníṣẹ́ ńláńlá, ẹ̀yin oníléeṣẹ́ ńláńlá, àtẹ̀yin oníṣòwò kéréje kéréje, a lè bá yín polówó ọjà yín náà, nítorí pé BGI àti the television station. Ẹ ṣé o, a máa retí yín. Tó ọjọ́ ayọ̀ wa ti súnmọ́lé, bórin yẹn ṣe sọ, ní agbára Ọlọ́run, Yorùbá ò ní dọ̀bálẹ̀ fẹ́nikẹ́ni. Ẹ wò ó, àwọn èèyàn lè máa ṣe ọ̀nà lóríṣiríṣi wípé kí ti Yorùbá gbé, tiwa ò ní gbé lágbára Ọlọ́run. Lánàá òde yìí, mo gbé arákùnrin kan wá tí orúkọ rẹ̀ ń jẹ́ Prince, tí gbogbo wa náà sì fojú ara wa rí. Arákùnrin yìí wá pè mí láàárọ̀ yìí, ó ní kí n bá òun dúpẹ́ o lọ́wọ́ gbogbo àwọn èèyàn. Ó lóun máa ráwọn èèyàn tí wọ́n ń fi owó ránṣẹ́ s'account òun. Ẹ jẹ́ kó fàsìkò yìí dúpẹ́ wípé ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà, ẹ̀yin ọmọ Yorùbá rere. Ọmọkùnrin yìí tí mo gbé wá lánàá, ó ti patú méje tẹ́rin ń pa nílẹ̀ Yorùbá. Ara àwọn ọ̀dọ́ tó wù mí ká máa rí kírú wọn máa dìde nílẹ̀ Yorùbá nù, kì í ṣàwọn alájẹbánu, kì í ṣàwọn tí wọ́n máa fowó kékeré gbé lọ táwọn náà dẹ̀ ya máa gbà. Ọmọkùnrin yìí ń jà fitafita lórí kí ìgbésí ayé tòun àtàwọn ọmọ tó ń bọ̀, kí ìgbésí ayé wọn lè dáa. Mo ti mọ̀ nísìn, ilẹ̀ ti ta sí i. Gbàrà tó lóyè Sunday Igboho sì ti bẹ̀rẹ̀, lòun náà ti darapọ̀ mọ́ wọn. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá wo fídíò yẹn lánàá, ó ní current video mi kó tó kan eléyìí, ẹ lọ́ọ́ wò lórí channel wa. Mo dẹ̀ tún fẹ́ rọ̀ yìí, yàtọ̀ fún orí channel wa yìí tàbí lórí Facebook page wa, ibikíbi tẹ́ bá tó ti rí fídíò wa yìí, ẹ ṣáà máa bá mi report wọn. Ó ti wá di àṣà fáwọn èèyàn. Kódà news tá à ń ṣe nínú channel wa, wọ́n ti gbé kiri. Àwọn èèyàn kàn jíṣẹ́ wa gbé, wọ́n lọ fi ń pawó ni. Ṣùgbọ́n o, nǹkan kan la lè ṣe. Téèyàn 100 péré bá ti report channel kan tí wọ́n bàjẹ́ nù. Ibikíbi tẹ́ bá tó ti rí fídíò mi tàbí ti ẹnikẹ́ni nínú àwọn staffs mi tó jẹ́ láti inú BGI TV dẹ̀lẹ́mọ̀ tán ti ṣe, ẹ ṣáà máa report ẹ̀. Eléyìí á jẹ́ kí àwọn tí wọ́n jíṣẹ́ wa gbé kára wọn wálẹ̀. Ẹ wo, ẹ má jẹ́ sọ léyà, ẹ má jẹ́ sọ dílé pẹ́ lónìí. Ìròyìn kan ni mo kà níbi tí inú bí mi gan-an, inú yẹn mú mi. Ṣé àwọn tí wọ́n ń ṣe olórí wa nílẹ̀ Nàìjíríà yìí, wọ́n rò pé ṣé mùmú ni wọ́n pè wá ní àbárìndè, àbí wọ́n rò pé àwọn kan lè ṣe tó ń mu àwọn káwọn dẹ̀ ṣe gbé? Ṣẹ́ni téèyàn bá lè mú, Ọlọ́run là ń fi fún un. Tó sì dá mi lójú ni pé ẹnìkan tọ́lọ́run ò lè mú kò tí ì dáa. Àwọn kan lopò lánàá, wọ́n fún sáìrí tẹ̀lé wọn lánàá, àmọ́ lónìí ayé ò tiẹ̀ mọ̀ pé wọ́n wà níbí kankan mọ́. Bí ẹ̀fọ́ ni wọ́n ṣe rí inú ilé wọn. Wọ́n máa kákò báyìí ni, àfi bí ẹja àìsí, ẹja inú búlọ́ọ̀kù. Ihun tí wọ́n ṣe ṣá, ayé ò gbàgbé wọn. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní ìlú tó ọba tó jẹ tìlú fẹ̀, ayé ò ní gbàgbé ẹ̀, ìtàn náà ò ní gbàgbé ẹ̀. Ọba tó sì jẹ tìlú dàrú, tílé dahoro, táwọn èèyàn sá lọ lù ẹ, ìtàn ò ní gbàgbé òun náà, ayé ò sì ní gbàgbé ẹ̀. Báwọn kan ni wọ́n ń kọrin pé láyé Olúgbọ́n mo dáborùn méje, láyé Àrẹ̀sà mo dáborùn mẹ́fà, ẹ́ láyé kinní kan kinní kan mo dá kókò, mo ra kókò, mo ra ràn, mo ra sányán bàbá aṣọ. Ẹ́ ńgbà ayé tí wọ́n dá láyé rántí wọn. Ayé wo ni wọ́n fẹ́ kí wọ́n rántí ẹ̀ sí?
Àti bàbá láíláí tí ó ní pé irọ́ ni wọ́n pa, report EndSARS tí wọ́n gbé wá, gbogbo ẹ̀ mo ti gbé yẹn wá. Ìyẹn kọ́ ni mo fẹ́ sọ lónìí. Ní tí mo fẹ́ sọ ni pé àwọn tí wọ́n sọra wọn di terror, àwọn DSS, àwọn ni mo fẹ́ sọ ọ̀rọ̀ wọn tí mo fẹ́ fi ṣíde tòní. DSS wá sọ fún wa bí pé wọ́n gbé ìwé kan lọ sí kóòtù. Ṣé ẹ mọ̀ pé láìpẹ́ yìí, níbi oṣù 2 sẹ́yìn, ó ní ilé ẹjọ́ ni wọ́n dá DSS lẹ́bi wípé wọn ò lẹ́tọ̀ọ́ láti lọ́ọ́ balẹ̀ Olóyè Sunday Igboho jẹ́? Enínú ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ní kí ìjọba federal government, ìjọba búbù, wọ́n ní kó lọ́ọ́ san ₦20 billion fún Olóyè Sunday Igboho. Irú ìdájọ́ báyìí, ó bà wọ́n gan-an, ó jẹ́ nǹkan tó bà wọ́n. Wọ́n wá ń wá ọ̀nà láti korí ẹjọ́ bọgbó. DSS tún ti wá gbé míì dìde o pẹ̀lú Malami, wọ́n jọ papọ̀ ni. Wọ́n tún ti wá gbé míì dìde. Kí ni wọ́n gbé dìde? Eléyìí ni wọ́n pè ní counter affidavit nínú òfin. Ìgbẹ́jọ́ táwọn gbé dìde yìí, òun ni wọ́n fẹ́ fi pa ti ìdájọ́ tí adájọ́ ti dájọ́ tẹ́lẹ̀ wípé kí wọ́n lọ san 20 billion. Àkọ́kọ́ náà, wọ́n nírú owó yìí táwọn bá fàyọ, torí pé gbàrà tó ti dájọ́ yẹn làwọn ti lọ Court of Appeal. Mo rò pé wọ́n ti rí i pé n táwọn ń bá bọ̀ láti Court of Appeal yìí kò lè pè àwọn rárá. Wọ́n mọ̀ pé bí làwọn máa jẹ́ bọ̀bẹ̀. Wọ́n ti wá tètè gbé ní ìdìde ní ìsìn. Wọ́n ní pé àkọ́kọ́, criminal lólóyè Sunday Igboho, ìyẹn lẹ́nu tí wọ́n ní nígbà kan wọ́n ní wọ́n ti declare Olóyè Ìgbòho as wanted. Wọ́n ní tìtorí ẹ̀ ó sá lọ sí Benin Republic ni, wípé àwọn dẹ̀ ti ṣetán, àwọn ń ṣe ìpalẹ́sẹ̀ sílẹ̀ lórí bí àwọn ṣe fẹ́ gbé Olóyè Ìgbòho láti Benin padà wá sí Nàìjíríà. Wọ́n làwọn fẹ́ extradite ẹ̀. Ẹgẹ́ ló mọ́ ti sọ nílé wípé àwọn ń prepare láti extradite ẹ̀ wá sí ilẹ̀ Nàìjíríà padà, pé torí ìdí èyí o, kí ilé ẹjọ́ kó gbàgbé ìdájọ́ àkọ́kọ́ tó dá pé káwọn lọ san 20 billion fún Olóyè Sunday Igboho. Kò wù mí kí n kàn fẹnu sọ ibẹ̀ yẹn lásán, ó wù mí kí n ka ibẹ̀ yẹn kẹ́yìn náà wo ohun tí mo kà tí inú mú mi, kó má yà wá lẹ́nu o. Ọmọ Yorùbá ló gbèjẹ gbẹ́jọ́ ìdíde o. Òun ni lọ́ọ̀yà àwọn DSS, Yorùbá ni. Mò ń bọ̀. Wọ́n ní DSS counsel wọ́n ní Olóyè Sunday Igboho counsel, Chief Yomi Aliu SAN, had filed a suit against the DSS on Igboho's behalf at High Court in Ibadan, and the court had then ordered the DSS to pay Igboho the sum of ₦20 billion as exemplary damages. Wọ́n sọ wípé agbẹjọ́rò Olóyè Sunday Igboho, wọ́n ní ṣáà rántí pé ó gbé ìgbẹ́jọ́ kan dìde lélẹ́yìí tí ó jẹ́ pé ó padà jàre ìgbẹ́jọ́ yìí ní High Court nìbàdàn, lélẹ́yìí tí ilé ẹjọ́ dájọ́ wípé kí wọ́n lọ́ọ́ san 20 billion fún Olóyè Sunday Igboho. Wọ́n wá sọ pé, however, wọ́n ní ẹ̀wẹ̀, in a series of court affidavit declared and signed on behalf of the DSS by one of its operatives, wọ́n ní nínú gbogbo àwọn ìgbẹ́jọ́ míì tí wọ́n gbé dìde láti rí wípé àwọn fi tako ìdájọ́ tí adájọ́ yìí dá pé kí wọ́n lọ san 20 billion fún Lóyè Sunday Igboho, wọ́n ní the DSS by one of its operatives, wọ́n ní ní orúkọ DSS, wọ́n ní ìgbẹ́jọ́ tẹ́lòmíì gbé dìde lórúkọ DSS tí orúkọ rẹ̀ jẹ́ Johnson Olúwọlé. Ẹjọ́, ta ló jẹ́ Johnson Olúwọlé? Ṣé Yíbò ní àbí Haúsá? Yorùbá ni. Yorùbá òun lágbẹjọ́rò DSS tó tún gbé ẹjọ́ mi dìde nísìn, tó ń sọ àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ máa sọ yìí. Ó ní, "And presented before the High Court in Ibadan on Monday, November 22, 2021, the DSS stated that the Yoruba Nation leader was currently undergoing extradition procedure to bring him back to Nigeria." Ibi tí mo kà tó run mí nú nì.
Wọ́n ní agbẹjọ́rò àwọn DSS yìí tí orúkọ rẹ̀ jẹ́ Johnson Olúwọlé, wọ́n ló ti fi ó ti gbé fún ilé ẹjọ́ o, ó ti rèé, ó ti gbé ìgbẹ́jọ́ mi dìde sí ilé ẹjọ́ wípé ní ọjọ́ Monday ló ṣe léyìí, ọjọ́ Monday, ọjọ́ 22 oṣù kọkànlá ọdún tá a wà nú ẹ̀ yìí, tí í ṣe Monday ìjẹta yìí, ló gbégbèjọ́ yẹn dìde wípé àwọn DSS, ó ní wọ́n ti ń ṣe ìpalẹ́sẹ̀ ìpalẹ̀mọ́ fún àti gbé Olóyè Sunday Igboho láti Benin wá sílùú Nàìjíríà o. Wọ́n ti ń gbìyànjú ẹ̀, wọ́n ti ń ṣe lọ́wọ́lọ́wọ́. The affidavit title, àkọlé tó fún ìgbẹ́jọ́ ọ̀hún rèé: affidavit title, applicant's affidavit in support of its motion on notice for stay of execution of judgment of this suit number M435/2021 and an injunction pending the determination of the pending appeal, partly reads. This is it. Ẹ jẹ́ nǹkan bẹ̀, ah, bó ṣe ń ká mi lára tó, ah, ó dà, Ọlọ́run á fún mi tú ìtàn sọ rèé. Wọ́n ní táwọn gbé dìde yìí o, wọ́n lélẹ́yìí ló fi kún, ló jẹ́ pé ó ń fi ara mọ́ ní táwọn kọ́kọ́ gbé dìde tẹ́lẹ̀ wípé stay of judgment, notice for stay of execution of judgment. Ìyẹn ni pé eléyìí tí àwọn gbé dìde yìí, wọ́n ti kọ́kọ́ gbé kan dìde tẹ́lẹ̀. Wọ́n wá ní pé eléyìí náà ló tún fara mọ́ ní táwọn kọ́kọ́ gbé dìde tẹ́lẹ̀ tó sọ pé ilé ẹjọ́ o, ẹ dá padà, ẹ dá padà sọ́dọ̀ yín pé ìdájọ́ tẹ́ ẹ dáhùn, ẹ kó jẹ pé ẹ dá mọ́, wípé káwọn lọ san 20 billion fún Olóyè Sunday Igboho. Wọ́n ní ní táwọn gbé dìde nísìn, ó tún túbọ̀ fi ara mọ́ sí ni o, wípé ìgbẹ́ ẹjọ́ tẹ́ ẹ dá o, àwọn ò gbà, wípé kẹ́ ẹ mọ̀ mọ̀ kẹ́ ẹ fa kẹ́ ẹ kẹ́jọ́ yẹn jẹ, wípé ẹ dá mọ́ bẹ́ẹ̀. Ìgbẹ́jọ́ yẹn wà ní Court of Appeal, ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Wọ́n wá ní táwọn submit tó ti wà nílé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn o. Wọ́n ní ìgbẹ́jọ́ táwọn tún gbé dìde yìí, tí Johnson gbé dìde yìí o, wọ́n ló túbọ̀ wá tún fara mọ́ sí gan, wípé kí ilé ẹjọ́ tó dájọ́ Ìbàdàn kó fagilé, wípé káwọn lọ san 20 billion, pé bó kọ̀rọ̀ yẹn o, DSS ti ń gbìyànjú, wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun láti rí pé àwọn gbọ́ Olóyè Sunday Igboho wá sí Nàìjíríà padà. Ẹ jẹ́ àfi lé ń bẹ̀. Ibi tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ti yọ, ibi tí mo sì fẹ́ lò ti yọ. Johnson Olúwọlé, ọmọ Yorùbá ni. Alóṣẹ́ owó tòun lòun ń ṣe, ṣùgbọ́n ẹbí léèrè wípé ṣé àwọn ẹbí ẹ̀ nílé, ṣé wọ́n lè sùn pẹ̀lú kọ́ díjú lójú méjèèjì ní òun ọmọ ìlú tó jẹ́ o? Àmọ́ kò kú nílẹ̀ kan, kò kú ní ibì kan nílẹ̀ Yorùbá tó lè sọ pé àwọn sùn, àwọn díjú wọn méjèèjì tí Fúlàní ò dé bẹ́ẹ̀. Tó bá jọ ọmọ Ògùn State ní o, kò tiẹ̀ ṣe sọ rárá báyìí, ìlú Abẹ́òkúta ń gbóná lọ́wọ́lọ́wọ́ yìí. Tó bá jọ ọmọ Ọ̀yọ́ State ní, kò tiẹ̀ ṣe ìfà ṣẹ́ ti ẹ̀rọ yọ̀, wọ́n ti fẹ́ pabẹ̀rún látara pé ìwà àti Fúlàní wù. Tó bá dòǹdó ni, tó bá jẹ́kìtì, Ọ̀ṣun nìkan la lè sọ pé wọ́n fẹ́ẹ̀ free díẹ̀. Ọ̀ṣun yẹn kẹrì àgbọ̀nyẹ́ bí ni wọ́n ti dọ̀ya há wọn bẹ́ẹ̀. Ibo ló wá kù nílẹ̀ Yorùbá tí Johnson yìí tí ó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá òfin kan? Àti wípé èmi kàn mọ kinní kan, gbogbo ọ̀nà tí DSS ò fi ní san owó yẹn ni wọ́n wá. Wọ́n dẹ̀ fẹ́ wọ́kọ̀, òkú ìyá wọn ni wọ́n padà san, wọ́n á padà sí náà ni owó yẹn wọ́n máa san. Toró dèmi lójú pé Court of Appeal ò ní fún wọn ní ìdájọ́ dáadáa tọ́ọ̀bà tí ẹ̀ ní sọ ìdájọ́ yẹn nù pàápàá. Ẹ̀sùn mi ìtàn, ẹjọ́ mi ìtàn tó ṣẹ̀ gbé dìde, ẹjọ́ kò tẹ́mi lọ́rùn yẹn, ó dá mi lójú pé tọ́ kódà ní ìgbà míì pàápàá, ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn a máa tún fi kúrú owó rẹ̀ pé 20 billion yẹn kéré. Ìgbà yẹn lára DSS máa balẹ̀. Ara nǹkan tá à ń sọ fẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá ń gbà yẹn náà rèé. Wọ́n fẹ́ sọ ọ̀rọ̀ Sunday Igboho, wọ́n fẹ́ sọ di bí wọ́n ṣe ṣe Nnamdi Kanu ni. Talon, èmi ti gbọ́ tipẹ́tipẹ́ wípé Talon ti gbà bọ̀dẹ̀. Mo ti gbọ́ tipẹ́ wípé Nàìjíríà ti halẹ̀ mọ́. Mo kúkú wá sọ ń bìbà ìjọ yẹn. Kódà Barrister Aliu tó jẹ́ lọ́ọ̀yà ẹ̀, ó sọ débi wípé Talon ti di ajá Nàìjíríà.
Pé tí orí bá fọ́ Nàìjíríà níbí, wípé Talon máa bì níbi tí tiẹ̀ máa lè dé, wípé tí òtútù tó bẹ, pé tí Nàìjíríà bá wúkọ́, pé Talon máa bì. Mo rántí bó ṣe sọ̀rọ̀ yẹn jọ́ náà. Talon ti gbàbọ̀dé títí ẹ̀, ṣùgbọ́n tó dá èmi lójú ni pé United Nations ò ní lajúlẹ̀ kí wọ́n jẹ́ kí wọ́n gbólóyè Sunday Igboho wá Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti pè mí lánàá, call tí mo gbà tó 50, táwọn èèyàn sọ pé ẹgbọ́n wọ́n ti gbólóyè Igboho dé Nàìjíríà. Rárá, wọn ò gbé wá, kò dẹ̀ ní ṣeé ṣe ní agbára Ọlọ́run ní gbé wá. Ìtí DSS sọ yẹn, wọ́n sọ láti lè fi authenticate case tiwọn ní nípa àwọn tí ń ṣe procedure láti gbé wá síbí, torí wípé àwọn ti pè ní criminal tẹ́lẹ̀. Wọ́n ní nígbà kan àwọn ọlọ́pàá ti declare fugitive. Fugitive lẹ́ni tó sápò olù tí wọ́n wá mẹ́ni táwọn wá ni, láti lè kàn fi ẹjú rí ẹjọ́ ṣègbè, láti lè fìdí táwọn sọ yẹn múlẹ̀ ní gbogbo kábàkàbà tí wọ́n sọ lẹ́nu. Àwọn adájọ́ gan mọ̀ pé kò possible fún ẹnìkan láti máa seek asylum nílùú kan. Tí Talon bá dánwò, tí Talon bá dánwò, tí Talon bá dánwò, mo tó tún sọ, tí Talon bá dánwò, ó máa affect ìlú ẹ̀jú tó máa gbà lọ́wọ́ Nàìjíríà lọ. Ẹ̀kan tí mo sọ lé nílẹ̀, kíní kan ní Talon lè ṣe tí wọ́n fi lè rò lóyè Ìgbòho mú? Kí wọ́n ti dẹ pápẹ́lẹ̀, kọ́ ti dẹ pápẹ́lẹ̀ pé ó ń jáde báyìí, àwọn arrest ẹ̀ ní. Kí Talon wá sọ pé kí wọ́n fi lóyè Ìgbòho lẹ̀ pé kó máa lọ, kán wá announce gbogbo ayé pé àwa ti release ẹ̀, kó máa lọ o. Kó jẹ́ pé kó fẹ́ wọ aeroplane báyìí, kí wọ́n lọ mú un. Kò dẹ̀ tún ṣeé ṣe náà, torí pé orí ilẹ̀ Talon náà sì l'aeroplane wà. Ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó ń rùn tó tún bu sósì ni, ọ̀rọ̀ tó ń tó só tó bu sósì lẹ́nu tó tún wá buyọ̀ sí ni fún Talon. Ìṣó ò ṣe pọ́nlá fún, bẹ́ẹ̀ náà ni iyọ̀ ò ṣe tú dànù. Bó ṣe wà yẹn, tí Talon bá dánwò wípé òun lọ́mọ mọ̀ gbàbọ̀dè ẹ lọ́wọ́ Nàìjíríà, ó jẹ́ kí Nàìjíríà gbólóyè Ìgbòho débi, wọ́n ò tiẹ̀ ní lè ṣe é. Gbogbo ẹ̀yin tẹ́ ń páyà, ẹnìkan sọ fún mi láàárọ̀ yìí, ẹ ǹgbà tóun ti gbọ́ látànà, òun ò lè jẹun. Mo ti sọ fún ẹ̀yin èèyàn mi tipẹ́tipẹ́ pé ẹyẹ máa tí nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, ẹ ṣàfọkàn ara yín balẹ̀ náà. Ẹyẹ máa torí ẹ̀ ní hypertension, ẹyẹ máa torí ẹ̀ máa sáré yàgbẹ́. Níbo lẹ fọlọ́run yín sí? Ṣé ti gbàgbé ni? Mo ti sọ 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 ń bí pé tó bá jọ́ Ọlọ́run ló rán olóyè Ìgbòho níṣẹ́ sẹ́ẹ̀, Ọlọ́run yóò ní padà lẹ́yìn ẹ̀. Ẹ fi olóyè Ìgbòho, ẹ ṣẹ́ni kí n tẹ́ bá sá ti gbọ́ lé lórí tó jẹ́ ní tí ò da, ẹ ṣàfọkàn yín balẹ̀. Ìjọ kìíní àná tí wèrè kan dìde tó ní kò ní lu ọ̀sẹ̀ yẹn jálẹ̀, àti fẹ́ẹ̀ parí oṣù, kì í ṣọ̀sẹ̀ pàápàá mọ́, oṣù kan ti fẹ́ẹ̀ parí lẹ́yìn tó sọ̀rọ̀ tó ní wọ́n ti fún ní poison jẹ. Bó àwọn èèyàn ṣe pè mí gbà ẹ̀ náà rè é, wọ́n náà ti fún lóyún, ti fún Ìgbòho ní poison jẹ o, wọ́n ní kò ní parí ọ̀sẹ̀ yìí. Ṣé kò parí ọ̀sẹ̀ yìí? Oṣù yìí ló ti fẹ́ parí. Mo sọ fún ìgbà yẹn náà pé ẹ lọ fọkàn yín balẹ̀. Tó bá jọ níbi tèmi dúró sígbàgbọ́ tèmi nìyẹn pé tó bá jọ lọ́wọ́ ọba ló rán olóyè Sunday Igboho ń ṣẹ́ o, ló rán sílùú ẹ, ló rán sáwọn ọ̀ràn ẹ o, Ọlọ́run yóò ní fọlóyè Ìgbòho lẹ̀ láéláé, Ọlọ́run ò ní filẹ̀. Ẹ jẹ́ ká fara wa balẹ̀, jẹ́ àfọkàn wa balẹ̀. Ṣé gbogbo tí DSS sọ àfẹ́gbẹ́ wa, wọ́n dúnkokò, ìdúnkokò mọ́ni lásán ni. Wọ́n dẹ̀ wọ́nú àbáyọ sí 20 billion yẹn kọ́ bá má san ó ní gbogbo tó ń ṣe yìí. Wọ́n wọ́nú àbáyọ sí 20 billion. Wọ́n mọ̀ pé táwọn bá fi farabalẹ̀ bẹ́ẹ̀ bí eré bí eré, tówó yẹn bá jẹ́ sísan, wọ́n mọ̀ pé ìdójútì tó ga ló jẹ́ fáwọn. Tó bá padà sanwó yẹn, ìdójútì tó ga ló jẹ́ fún wọn. Òun ló ń ṣe wọ́n ọ̀nà tí wọ́n fi ní sanwó yẹn. Gbogbo bragado tán bragado and plan ní bá ṣe fẹ́ gbé wá bí gbé wá bo. Nàìjíríà ò mọ̀fin ni àbí bẹ́ẹ̀ Benin Republic ní òmòfin? Asylum lásán ó ní olóyè Ìgbòho sì kí bẹ́ẹ̀. Gbogbo tí wọ́n ń ṣe tó ń ṣe fún yìí, kódà gan ibi tó ń ṣe dé yìí pàápàá, bẹ́ẹ̀ sì lè rojú ẹ̀ lọ́la. Nítorí ẹ̀ ní International Court of Criminal Court ṣe wà, ICC. Ní tìtorí ẹ̀ ní ICC ṣe wà, International Criminal Court ló ṣe wà.
Ṣé Thabo Mbeki ni àbí kí lorúkọ lórí wọn South Africa tẹ́lẹ̀? Ẹ mọ bí wà ní ìsìn ó jẹ̀wà ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ṣé báwọn culpable homicide tó commit náà rè nígbà tó wà níjọba ló fi di pé ó wà dágbá tó ń jẹ̀wà ẹ̀ lọ́wọ́ sí? Ayé ti kọjá tẹ́nìkan kan máa máa fi ọ̀pá lálẹ̀, tẹ́nìkan máa máa ṣakọ mọ́lù. Ayé ti kọjá yẹn tipẹ́tipẹ́, ìgbà yẹn ti kọjá. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ̀rù, tẹ́ ń pè mí lọ pé ẹ má wulẹ̀ worry, mo ti sọ fún yín, ẹ má torí ẹ̀ lápá tẹ́ńsọ̀n. Wọ́n ń gbólóyè Ìgbòho bọ̀ bọ̀ níbo. Mo tó tún sọ, àfi tó bá jẹ́ pé àwọn tí wọn ò mọ òfin mọ́ ló kù Nàìjíríà ló kù, àdẹ̀fi tó bá jẹ́ pé àwọn lawyers wọn ní Benin á jẹ́ pé wọn ò mọ òfin ta náà fúnra rẹ̀. Mo mọ̀ pé wọ́n ti máa sín gbẹ́rẹ́ pàpọ̀ pé ọ̀gbẹ́ni yóò gbọ́dọ̀ kù síbi ẹni ẹlẹ́ẹ̀kejì, kò gbọ́dọ̀ délùú wọn o. Ó sì kà asylum nílùú wa ní ìlú wa di laughing stock ní ọmọdà the whole world. Kódà gbogbo international community náà máa yọ wọn kó. Case tí wọ́n sì ń fún Kenya ní sí query tó fún Kenya, ṣé ẹ rò pé Kenya ò sì dáhùn query ni? United Nations ti fún Kenya query lórí bí wọ́n ṣe extradite Nnamdi Kanu. Ojú Benin fọ́, wọn ò rí query yẹn, àwọn náà tó wá korí bọ̀. Gbogbo tí DSS sọ yẹn, wọ́n ń dààmú ara wọn, mercy after death. Ẹ mọ̀ pé ẹni abágbá lójú, ẹni tó bẹ́ lórí tó bá ń jẹnu wúyẹ́, kí ló tún fẹ́ sọ? Òun lọ̀rọ̀ DSS case yẹn, bọ́ ṣe lose ní court, òní tó ń ṣe wọ́n gbogbo ọ̀nà. Mo kọ́kọ́ kà mí kan tán ní ẹ táwọn bá yọ ní di 20 billion yẹn kúrò nínú owó economy Nàìjíríà, ẹ ó máa affect economy Nàìjíríà, Nàìjíríà lọlẹ̀. 20 billion péré, àìmọye billions táwọn jí gbé lójoojúmọ́, àìmọye billions ọ̀pọ̀lọpọ̀ wọn jí gbé lójoojúmọ́. Kí ni kò sọ sí yẹn? Nígbà táwọn mọ̀ pé tó bá di wàhálà, tó máa di wàhálà sáwọn lọ́rùn, ó máa di wàhálà sí Nàìjíríà lọ́rùn, kí ni wọ́n lọ destroy ilé ọmọ ọlọ́mọ fún láì gbàṣẹ? Ẹ̀tọ́ wo ni wọ́n ní lábẹ́ òfin láti lọ ṣe tán ṣe yẹn? Kódà ẹjọ́ Ìgbòho àti ilé ẹ̀tọ́ destroy ni wọ́n sì ń bá wọn kù, ó sì kú tàwọn ẹni ẹlẹ́ni tó pa sílé ẹ̀. Kì í ṣe nǹkan kékeré nóbì ṣeréṣeré. Wọ́n lè tí ìgbà wọn pé wọ́n pààyàn sílé ẹ̀ rárá. Gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ẹ̀ pápátá náà sì máa ṣe bí Texas lẹ́rìí tí wọ́n sáré kiri tó ń pa ẹni ẹlẹ́ni kiri, gbogbo àwọn tó ń jẹ́rìí ni wọ́n ti ń pa kiri lẹ́sàsì. Mo sì ń bọ̀ ńbẹ̀. Ẹ mọ̀ pé gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, àwọn náà ti ń bẹ̀rù international tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìlú president lè ṣe tóun kó ṣe gbé. Nísìn, this world is now global village. Ayé ti di ayélujára nísìn, ó ti di tó jẹ́ pé gbogbo àgbáríjọ, gbogbo àgbáyé, United Nations ti ní agbára débi pé wọ́n lè yọ president ìlú kan, wọ́n lè indict president ìlú kan tó bá ṣe àṣemáṣe lórí ìlú ẹ̀. Lóòótọ́ òun ló ní ìlú ẹ̀. Ayé ìgbà kan ló jẹ́ pé wọ́n sọ fún international community pé ẹgbẹ́ ló sọ̀rọ̀, ẹ̀ má dà sọ̀rọ̀ wa. Ayé ìgbà kan nìyẹn, kì í ṣayé ìsìn, kì í ṣayé ìsìn. Àìmọye tá a ti rí bẹ́ẹ̀ tí wọ́n ti gbé nílùú wọn. Tí ẹnìyẹn lórí olóyè Sunday Igboho, mo fẹ́ kí gbogbo wa fi ọkàn wa balẹ̀, ẹ já fọkàn wa balẹ̀ lórí pé wọ́n ń gbé bọ̀. Irọ́ tó jìnnà sóòótọ́ ni. Mo tún sọ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni pé wọ́n ń gbólóyè Ìgbòho bọ̀ Nàìjíríà wá ṣe kíni. Wọ́n fẹ́ gbé wá láti oṣù mélòó tó ti wà ńbẹ̀ náà ti gbé wá, àbí ṣé wọ́n lágbára àti gbé wá ni? Nnamdi Kanu, ìjọba gbọ́ pé ó wà ní Cameroon, ṣó lọ́sẹ̀ kankan tó gbé débí? Tó bá jó rọrùn fún wọn láti gbólóyè Ìgbòho débi ni wọ́n á ti gbé débí. Kò rọrùn. Bẹ̀rẹ̀ náà mọ tí wọ́n ń ṣe, àwọn náà lè filẹ̀ láéláé. Ẹ jẹ́ á gbàgbé ẹ̀, ẹ jẹ́ á gbàgbé ẹ̀, ẹ jẹ́ á gbàgbé ẹ̀. Wọ́n mọ nǹkan ṣe, ọ̀nà tí tó máa gbà láti má san 20 billion yẹn ò ní wọ́n wá. Pé wọ́n gbólóyè Ìgbòho bọ̀ bí yẹn, irọ́ tó jìnnà sóòótọ́ ni wọ́n lè rí ṣe. Ẹ jẹ́ á gbàgbé yẹn. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, lórí ọ̀rọ̀ bàbá Bánjí Akíntóyè, ṣé mọ̀ pé Táíwò Kẹ́hìndé ní ọ̀rọ̀ bàbá Bánjí Akíntóyè àti Sunday Ìgbòho? Lórí ọ̀rọ̀ bàbá Bánjí Akíntóyè, aṣáwọn ọmọ àlè Yorùbá kan sẹ́ẹ̀, wọ́n sì insist lórí pé àfi káwọn tẹ̀lé lóṣèlú, kó léṣèlú, káwọn ṣá gbowó, àwọn tó ready láti gbowó kọ́bẹ́ kọ́ sá balẹ̀ jẹ́ ni wọ́n fẹ́. Wọ́n wá mọ̀ fẹ́ reduce bàbá yẹn to nothing nítorí pé kò jẹ́ kó ó disturb wọn, ó ti block wọn, ó ti dí wọn lẹ́nu kó ó ti cut gbogbo ọ̀nà tí wọ́n lè rí gbà fi jẹjẹkújẹ tó fẹ́ lo ìlànà ọmọ Oòduà fún. Wèrè kan dìde ní ìsìn, Ó kú ti lẹ́ni bá ti attack òun lórí program ẹ̀, òun máa pàdánù ni. Mo kàn rẹ́rìn gbà mo wo fídíò yẹn lánàá pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀jì oògùn ológun kà ó ní gbogbo oògùn tó tó yìí, Fúlàní ń pa gbèjégbèjọ nínú ìran ẹ̀, ó rí nǹkan kan ṣe sí i. Àwọn ọmọ Gani Adams la rí tàwí eléyìí tó burú jù bẹ́ẹ̀ lọ. Ó ní tó bá lóògùn òun oògùn rẹ̀. Mo wo fídíò yẹn, mo rẹ́rìn rẹ́rìn pé bàbá Bánjí Akíntóyè, àwọn èèyàn tí ń bẹ̀ wọ́n pé kóun má padànù, òun á pàdánù nísìnyí. Wọ́n wò, mo rẹ́rìn pé ẹjọ́ mo wèrè tiwa mo bọ̀. Ẹ wo fídíò tí mo wí, mo ti rẹ́rìn kú gbà mo rí ràrẹ́. Ó yẹ ẹja ẹnjíníà bá ń gbé sí.
Ẹ mọra yín o, gbogbo yín mọra yín. Ẹ̀yin lẹ da ìrìn àjò yìí rú títí kan bàbá yín tẹ́ ń pè ní Bánjí Akíntóyè. Àwọn èèyàn ń bẹ̀ mí pé kí n jọ, kí n má jẹ́ kí Bánjí Akíntóyè kú sí mi lọ́wọ́. Mo ní tó bá kú, àwọn ọmọ ẹ̀ á lọ sìn. Yes, mo gbóyà, mo sọ fún gbogbo yà, mo tún jáde, mo ní Bánjí Akíntóyè kò ní bọ́ nínú nǹkan tó ń bọ̀ yìí. Tó bá kú, káwọn ọmọ ẹ lọ sí màá. Kí ló kàn mí pẹ̀lú ẹ̀? Bánjí Akíntóyè ó da ìrìn àjò yìí rú. Ẹ lè fẹ́ jẹ́ kí n spare ẹ̀ láéláé, kò ní dá fún yàrá yàrá bá ẹni dán. Ẹ ti gbọ́, tó bá bí aláyàbá bá ẹ rí, wá bá mi. Tó bá bí aláyàbá bá ẹ, tó bá bí dáadáa, wá bá mi. Kò sí èèyàn, kò sí talẹ́ tó tún fẹ́ jẹ́ Yorùbá bí èmi nínú yín. Wọn ti bí dáadáa náà. Èmi mò ń dún Bánjí Akíntóyè, mò ń larúkọ ọmọ lórí. Èyí tó bá bí ire nínú yín, kó jáde, kó wá bú mi, kó attack mi. Ilé ológun, èmi gangan lògùn. Ṣé ń gbọ́? Èmi gangan ògùn ni mí. Ògùn, ilé ológun náà ti bí mi. Ẹ lọ tún wádìí dáadáa lákùrẹ́. Oògùn lẹ́rìí. Ẹni tó lóògùn kò ní bá yín sọ pé òun lóògùn. Mo ti ready gbogbo yín. Mo dẹ̀ ti sọ láti January 2022, mo fún Fúlàní government ní oṣù 3 ní Nàìjíríà. Mo fẹ́ da Nàìjíríà rú. Oṣù 3, January, February, March, mo máa dà wọ́n rú. Èmi ní problem yín. Ok, ẹ wá sa oògùn sí mi. Tó bá bí aláyàbá bá yín rè. Gbogbo màálù tẹ sọ pé wọ́n ń rìn mọ́lẹ̀, ẹ jẹ́ lọ máa fi fídìí gbó. Tẹ bá rí màálù, ẹ rí ẹran mọ́lẹ̀, you are wasting your time. Èmi gangan oògùn. Ẹ ti gbọ́, oògùn. Ẹ lọ Àkúrẹ́, ẹ lọ sí Àkúrẹ́, kẹ dárúkọ mi, ẹ dárúkọ mi. Ẹ lọ bá bàbá Lẹ́rẹ̀kẹ́ lákúrẹ́. Mò ń sọ fún yín, ẹ lọ bá bàbá Lẹ́rẹ̀kẹ́, àbúrò apá mi nìyẹn. Ẹ lọ bá èmi gángan lògùn. Ẹ yá wèrè ni. Èmi gángan lògùn.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè.
Pè 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited. Ìrìn àjò dìrọ̀.
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀jì ológun kàbáyì. Mo rò pọ́kùnrin tí mo ti yó kó tó ti kó sọ̀rọ̀, mo rò bó ti yó. Ẹ̀yin náà gbọ́ kábàkàbà tó sọ lẹ́nu. Tẹ bá sọ pé oògùn òun tóun jóògùn rè, ẹ lọ bèrè òun ní kinní kan, ẹ lọ bèrè nílé Ifẹ̀, ẹ lọ bèrè lọ́wọ́ ọ̀rọ̀ ogun lé làwọn eléyìí tí ń ṣe èrè ráúráú. Nǹkan tí ń ṣe, nǹkan tí ń ṣe làkàyè. Tó bá wo brain ọmọkùnrin yẹn dáadáa, I am too sure. Ṣẹ́ẹ̀dẹ̀ rí kinní kan wà, oníkálukú wa tó jẹ́ pé à ń ní sympathy, à ń tẹ̀lé àwọn olóṣèlú yìí, kò tí ì yé wa ní tó máa padà ṣẹlẹ̀. Yorùbá dẹ̀ ní ẹnu kì í jẹ ẹnu kì í jẹ kójú má tì. Òun ló ń ṣe oníkálukú wọn. Gbogbo táwọn olóṣèlú yìí dẹ̀ ń gbé fáwọn èèyàn kò yí ọ̀pọ̀lọpọ̀ ní. Ẹ bá wa náà wò nù play, gbogbo gbé fún wọn, gbé fún wọn lọ́hùn yẹn, ó ti ní nǹkan fi ń tẹ́lẹ̀. Ẹ tó lóṣèlú bá fún lápò rice, tó o bá jẹ pẹ́rẹ́, tó o bá jẹ rice, kódà kó ṣe abọ́ rice ẹyọ kan, tó o bá jẹ rice yẹn, rice lásán kọ́ ló jẹ́ o, ó ti ní nǹkan pò mọ́. Wọ́n á ti po nǹkan mọ́ rice ẹ̀kan tó fún yàn débi pé kọ́ máa ṣu bí kọ́ máa ṣúpa, ọrùn ebè ní ṣúnkú, ọrùn ebè làparò ń kú lé ni. Wàá máa sọ pé àwọn ni the best ní sẹ́ẹ̀. Ẹ́ mo wo play kan nínú tẹ́lì, ẹni yẹn dídì lọ ṣoògùn báyìí, ọmọlọ́mọ ló lò, ẹ̀jẹ̀ ọmọ yẹn ni wọ́n fi yí poster ẹyọ kan, wọ́n wá ní kó lọ tẹ gbogbo poster tó kù. Báwo lọ ṣe rí poster báwọn nìkan ni o, wọ́n ṣà ń pariwo ẹ̀ kiri ni tó fi ẹ̀jẹ̀ ọmọ lọ́mọ kẹ́ni. Ǹjẹ́ ewé máa sunko, ǹjẹ́ ewé máa sunko lójú àwọn èèyàn dá. Irú ẹ̀ náà lọ káàkiri, ẹ àní rice kinní kan, ẹ̀wà kinní kan, èlùbọ́ kinní kan. Bàbá kan sọ̀rọ̀ lára àwọn bàbá tó ń ṣe nǹkan lọ́dọ̀ wọn ni. Gbogbo kábàkàbà tí màá yìí sọ yìí, owó olóṣèlú tó gbà ni, kò sí nǹkan míì. Kí ló dé táwọn èèyàn bá bàbá jẹ́ Akíntóyè jà? Torí pé kò bàbá yẹn ò gbà wọ́n láyè láti gbowó lọ́wọ́ olóṣèlú, láti sọ Yorùbá Nation agitation, láti sọ di iṣẹ́ olóṣèlú. Ẹnìkan ti sọ rí wípé tó bá di 2022, àṣírí gbogbo ẹni sọ̀rọ̀ Yorùbá Nation àtótú, ọ̀pọ̀lọpọ̀ máa fi sọ́dọ̀ òṣèlú gbẹ̀yìn ni. Òun ló ń padà fẹ́ ṣẹlẹ̀ yìí. A dúpẹ́ lọ́dọ̀ bàbá yẹn, bàbá Bánjí Akíntóyè. Bàbá yẹn mọ ohun tó ń ṣe, ó dẹ̀ mọ ibi tó ń lọ. Bàbá yẹn mọ ohun tó ń ṣe, ó dẹ̀ mọ ibi tó ń lọ. Ó ń là ń rí díẹ̀díẹ̀ yìí. Kékeré leléyìí o. Tó bá di 2022, àwọn olóṣèlú sì lọ bá ọ̀pọ̀lọpọ̀, wọ́n sì lọ bá ọ̀pọ̀lọpọ̀. Èmi o kì í sọ̀rọ̀ fọ́ǹbù. Kó tó di 2022 rárá náà ti wá bá mi channel mi, mo fi style, mo fi yẹ̀ wọ́n gbálẹ̀ ni, torí wípé èmi ro future mi ló matter most, àti future àwọn ọmọ tá a máa bí àtàwọn tá a ti bí sẹ́yìn. Ọmọkùnrin tí mo pè wá bíbá ìlànà, ó sọ ọ̀rọ̀ kan tó rí mi wú sí. Ó láwọn bàbá wa ti ṣẹrú, àwọn bàbá bàbá wa ti ṣẹrú. Ó láwa náà tún witness ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ó ní báwo làwọn ọmọ tá à ń bí ò ṣe ní witness ẹ̀ ló kọ òun lòun ṣe ń jìjàdù. Torí gba mò ń bí pé ọ̀dọ́ ẹ̀ ló fi ń jà fún Yorùbá Nation yìí, kí ló gbà lérò ṣẹrú ò bá ẹni? Ó ní kí ló fẹ́ bà òun lẹ́rù? Ó ní àwọn bàbá bàbá wa, bàbá bàbá wa ṣẹrú. Ó láwọn bàbá wa ti ṣẹrú. Ó láwọn náà làwọn tó witness ẹrú yìí. Ó ní ṣé káwọn ọmọ wa náà tún witness ẹ̀ ni? Ah, orí mi gún gbà tọmọkùnrin yẹn sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti wo fídíò yẹn, ẹ miss o. Ẹ padà lọ wò ó, kẹ́ ẹ gbọ́n tó ń bọ́ lẹ́nu ọmọ yẹn. Mo dẹ̀ rọ gbogbo ẹ̀yin tí ẹ ti subscribe sí channel boy yẹn, ẹ lọ bá subscribe sí channel ẹ̀, ẹ máa gbọ́ oríṣiríṣi tọmọkùnrin yẹn sọ. Èmi lẹni mò ń sọ̀rọ̀ n tó ń bọ́ lẹ́nu, ó ṣe kéré tó yẹn, tó ń bọ́ lẹ́nu ẹ̀ kọjá bẹ́ẹ̀. Orúkọ YouTube channel ẹ̀, Mass B. Ẹ sá lọ search fún Mass, ẹ fi space lẹ́ẹ̀kan B, Mass B TV oní channel ẹ̀ jẹ́. Ẹ lọ sọ subscribe sí, kẹ́dẹ̀ tẹ notification bell. Àwọn tọmọ yẹn sọ lẹ́nu ó kọjá bẹ́ẹ̀. Ọgbọ́n àgbàlagbà lọ́lọ́ ń gbé fún ní èjì ẹ̀ yẹn, ẹ ní èjì ẹ̀ yẹn. Àìmọye inú gbó ló dẹ̀ ń wọ̀ lọ, ló lọ ń takò àwọn Fúlàní yẹn ní èjì ẹ̀. Ẹ́ táwọn.
Èèyàn ò fẹ́ ní táwọn èèyàn sọ ni. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n dúró ti pápátá pé sẹ́ẹ̀ ní 2023 yẹn kò sí tó jọ bẹ́ẹ̀. Làwọn kan wà tó jẹ́ pé wọ́n kàn ń fẹnu sọ ni, à ń fẹnu gbọ́ là ń fetí gbọ́ lẹ́nu wọn ni. Èké dẹ̀ ni. Bá di 2023 tó bá kówó kan fún wọn sì wá yíwùn padà. Wọ́n ti wá gbàgbé pé owó á tán. Tówó bá tán, ìdí ẹrú yẹn làwọn ń padà sí, ìdí ẹrú yẹn ló ń padà sí. Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Bàbá yẹn ń sọ fún wa lórí pé àwọn nǹkan tí wọ́n há tà rí yẹn, wọ́n há rice, wọ́n há kìíní, ó ní nǹkan ti pò wọ́n ní nǹkan ti fi tẹ́lẹ̀. Mo bọ̀, ẹ̀gbọ́n tí bàbá yẹn sọ.
Ìgbà tí mo débí láàárọ̀, ẹ mẹ́nu bà ọ̀rọ̀ kan nípa àwọn olóṣèlú wa pẹ̀lú ìrẹsì, ẹ̀wà àti owó tí wọ́n máa ń pín lásìkò polongo òbò. Ẹ ní ìdí tí ẹlòmíì fi máa ń fẹ́ kú sọ́dọ̀ wọn ni pé àṣírí kan wà lára àwọn nǹkan tó ń pín yẹn. Mo fẹ́ kẹ́ bá mi tó ọ̀rọ̀ yẹn sọ.
Ẹ ọ wà tẹ́ mọ́ àwọn ẹlẹ́sìn gan, tẹ́ bá ń gbọ́, mo fẹ́ fún yín lómi lọ́fẹ̀ẹ́, mo fẹ́ fún yín lóògùn kan lọ́fẹ̀ẹ́, ọ̀fẹ́ lè yí nǹkan kan ní bẹ́ẹ̀ díẹ̀. Wọ́n ń pe nǹkan tẹ̀dí mọ́lẹ̀, èyí tí wọ́n fi tẹ̀dí àlejò mọ́lẹ̀ kò ní lè fi bẹ́ẹ̀lẹ̀ mọ́. Gbogbo àwọn olóṣèlú wọ́n ń ṣe lọ́dọ̀ tí a rí nígbà ojú gbọ́n táwọn èèyàn gbọ́n, táwọn kọ̀ọ̀kan tá a fi mọ̀ mọ́ àwọn kan lójú wọn là níjọ́ iyọ̀ ni wọ́n pín. Àwọn rò pé wọ́n ń pa wọ́n lé ní iyọ̀ sì níyì. Iyọ̀ tí wọ́n ti tẹ́ bẹ́ sí rà báwọn ṣe àfáà ní wọ́n ṣe sí ni bí wọ́n sì lè pa àwọn babaláwo wa náà tí wọ́n ti bá wọn gbáyẹ̀ sí, tí wọ́n ti ṣe gbogbo ẹ̀. Tí wọ́n bá ti pín lọ, ẹ kò sí ọ̀rọ̀ tẹ́ lé sọ. Bí wọ́n fọnkún lé mú báyìí, góòlù ni wọ́n pè, wọn ò sì ní fi bẹ́ẹ̀ lẹ̀. Àwọn míì ń lo èèyàn ṣùgbọ́n babaláwo kan bá wọn ṣe, àmọ́ àwọn tí wọ́n bá wọn ṣe yun tó rárá. Àwọn olóṣèlú tó pé ẹ̀mí èèyàn ní wọ́n pa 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 bí wọ́n pa boyún bí wọ́n sì ń ṣe dìsìn èyí ni wọ́n fi ń ṣètùtù tẹ̀dímọ́lẹ̀ fáwọn èèyàn tí wọ́n fi wọ́n rí pé wàkà ní wù, wọn ò sì ní fi wọ́n lẹ̀. Wọ́n ò tó máa lọ ọ̀dọ̀ wọn pé àwọn ní wọ́n ṣe dáadáa. Ọ̀tọ̀ ni èyí tí wọ́n ṣe nu omi pé ẹ lọ mú agbàdúrà sí ni, a ṣètò àdúrà sí ni. Ọ̀tọ̀ lè tí wọ́n ṣe sínú oúnjẹ, tí wọ́n ṣe sínú ìrẹsì. Ọ̀tọ̀ lè tí wọ́n pa màálù tí wọ́n pẹ́ hàn tú sí ẹ ṣe àyìn pé babaláwo ní èyí ṣe o. Gbogbo ẹ̀sìn ló ní agbára tí wọ́n sì ń lò, tí wọ́n sì ń ṣe fún àwọn olóṣèlú. Àwọn lọ́balọ́ba míì náà máa ń ṣe, wọ́n fi darí ìlú ni, tó pé tí wọ́n bá ń wí náà ni wọ́n sì máa ṣe. Bó ṣe kàjú bẹ́ẹ̀ lọ, tó bá ti wí náà wọ́n mọ̀ pé wọ́n máa yìn ni. Ṣùgbọ́n ẹ̀san rẹ̀ ń bẹ, wọ́n kẹsàn. Ṣùgbọ́n o, àwọn bàbá wa sọ wọ́n lọ́lọ́run ó mú ká èkó ti ba ń tọ́ da jẹ́. Bàbá lẹ́yìn Ọlọ́run mọ̀ ebi jọ ń tá a sọ nípa ti ẹ̀sìn àlẹ́ mọ̀mọ́ sọ̀ sí ìbílẹ̀ àlẹ́. Bá a bá sọ̀rọ̀ sọ̀rọ̀ àmọ́ padà bẹ̀ ni. Ìdí tá a fi wọn padà bẹ̀ níjọ́ àná, ojú ayé ni èèyàn ó ti gbèrè ẹ̀. Ní ìsìn Ọlọ́run fẹ́ kú ẹlẹ́sẹ̀ ni. Ńgbà bá dọ́run, ńgbò lẹ mọ̀ tẹ́ dọ́run tí wọ́n ti ba gbogbo nǹkan jẹ́ ní ayé, tí wọ́n ti ẹni tí ó yẹ kí wọ́n pa wọ́n ti pa, ẹni tí ó yẹ wọ́n fẹ̀mí ẹ̀ṣòfò wọ́n ti fẹ̀mí ẹ̀ṣòfò, ẹni tí ó yẹ wọ́n kí wọ́n ba gbogbo dúkìá rẹ̀ jẹ́ wọ́n bàjẹ́. Àwa ń pé ọ̀run wọ́n wá tún sọ wọ́n ní tọ́ba tiẹ̀ ronúpìwàdà yọ wọn á gbà, ṣùgbọ́n alẹ́ ó lè jẹ́ bí ìgbà ọ̀la náà kọjá, ṣùgbọ́n àṣà gbà. Ẹni tó ti pààyàn pààyàn tó wá ní olè apá ọ̀tún ó ku régbété lọ́gbà Ọlọ́run gbọ́. Gbogbo ètò ti bàjẹ́ láti ìgbà àtìlẹ́ ńkọ́, àwọn eléyìí ti tánu fa níbi tó yẹ ká ti fura síra wa, tó yẹ ká ti mọ̀nú. Bí wọ́n bá tiẹ̀ kẹsàn, wọ́n ti ba ń tọ́ da jẹ́ ná. Ẹ̀yin náà wo bẹ́ẹ̀ mi ti ń sùn, ẹ wo bá wọn ṣe ń pààyàn, ebi ti ń pààyàn, wọ́n ń lò wá ń lòkulò, á sì tún máa yìn wọ́n. Bí wọ́n bá tún dé ní wọ́n tún bú wọn ní bàbí. Tí wọ́n bá ní wọ́n wá pínwó, ẹ gbọ́ pé ìgànná ya. Nígbà táwọn èèyàn bá pọ̀, àwọn náà tún sóògùn débẹ̀, bí èèyàn méjì lọ bá tún kú owó wọn tó ń rúnu. Gbogbo èyí kó ń kálukú ọjáwọ́ o, torí ẹ̀san ń bọ̀. Ṣùgbọ́n tó bá pẹ́ táwọn bàbá wa là ń lò láwọn òòṣà wọn, ojú ẹsẹ̀ ni wọ́n ti jèrè ẹ̀, torí pé àwọn òòṣà wọn ò fẹ́ràn èké, wọn ò fẹ́ràn ọ̀rọ̀, wọn ò fẹ́ràn dàlẹ̀. Ẹni wọ́n bá ṣèké lójú ẹsẹ̀ ni ó rí sẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ti ṣépè pé báyìí ni ó rí ní ìsìn náà ni ó rí bẹ́ẹ̀ fún un. Ṣùgbọ́n ìta ní ìdájọ́ ni ọ̀run ni ìdájọ́. Ọdún wo la tó mọ̀? Èèyàn mélòó la mọ̀ táyé bá ríra bá ríra ń bẹ̀? So gbé kọ́lọ́ yọ wá ní àwọn tí ń ṣẹlẹ̀ nu.
Ẹ ṣeun bàbá. Ẹ gbàtẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ fi ẹnu bà olóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, olóyè Sunday Igboho ó jọ̀wọ́ ara rẹ̀ lẹ̀, ó sì ṣe bí akọni.
Bẹ́ẹ̀ ni.
Ó ní kì í ṣe lójú ayé òun ní ìyà ó jẹ Ó sì ti gbé ìgbésẹ̀ akọni tó lágbára gan.
ìran Yorùbá. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Yorùbá kan wọ́n máa ń sọ pé bá a bá mẹ́yìn sọ́wọ́ ọ̀tún, tá a mẹ́yìn sọ́wọ́ òsì, tá a wá kọ́kọ́ méjèèjì sẹ́yìn, tá a tún dijú, tá a wá fẹ̀yìn rìn láti Ọ̀yọ́, tá a lọ sí ìlú Ìṣẹ́yìn, ẹni tí ò ní yin ni ò ní yin Pẹ̀lú gbogbo ìgbìyànjú olóyè Sunday Igboho, àwọn kan sì wà tá ń pẹ̀gàn rẹ̀.
tá a mẹ́yìn ni. Ní yin ni.
Ṣé ẹ rò wípé ara ìpè Awólẹ̀ náà ni?
Àlè pépè alẹ̀ ni àlè pé nǹkan àti sọ àsọtúnsọ náà láfẹ̀ẹ́ mọ́ sọ. Lóòótọ́ ní ká má gba ó là ní gbára wa gbọ́, ká sì mọ́ fura síra wa. Ṣùgbọ́n èpè nìkan náà kọ́. Mo ti sọ pé nínú ìwà ẹ̀dá ọmọ èèyàn, a dá nǹkan kan mọ́ ọmọnìyàn tá a fi yàtọ̀ sáwọn ewúrẹ́, àwọn ẹranko tọ́lọ́run dá, àtẹyẹ àti àwọn ẹbí ẹja inú omi. Ẹni pé àwa ń hùwà láàrin àwọn tẹ̀yìn náà lè máa ṣe tó dé wọ́n ń yéra wọn, ṣùgbọ́n àwa ń hu àwọn ìwà oríṣiríṣi ìwà ló sì kan ọwọ́ ọmọ ẹ̀dá. Sẹ́ẹ̀rí ń pa ojú kòkòrò àti ọrọ̀ ajé iná ń ba àwùjọ jẹ́. Gbogbo àwọn tí wọ́n mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan, àwọn tí wọ́n mọ̀ pé àṣírí àwọn ó tú, àwọn ò ní róúnjẹ jẹ mọ́, ni wọ́n ń tako irú Sunday Igboho. Kìí ṣe èpè náà ní ń jà. Bí ẹ wo Fágúnwà, bàbá yẹn gbọ̀n nígbà tí wọ́n ń lọ òkè Láńgbòdo. Ẹ wo ìgbà tí wọ́n ń lọ tí bàbá àgbà kan yọ sí wọn, ó ní ẹ̀yin ọmọ lílọ lẹ́ ń lọ yìí, ẹ má ṣe kórìíra ara yín. Ó ní ẹ ṣera yín lọ́kàn. Ó sọ oríṣiríṣi kan fún wọn. Oúnjẹ bá dán ó lẹ́yìn ó rí gbogbo nǹkan gbà. Nígbà wọn ń lọ, ẹ wo oríṣiríṣi ìṣòro tí wọ́n bá pàdé, èwo ni wọn ọ̀sẹ́ nígbà wọn ṣera wọn lọ́kan tí mọ̀ wọ́n ṣọ̀kan. Ṣùgbọ́n kẹsẹ́ tí wọ́n ti dán tán, ìlú èbó ló fi ṣe pé bá a ṣe ń lọ, bá a ṣe gbòmìnira, bá a ṣe rí epo ìlọ́dọ́gbọ́n pòwe láàrin o. Nígbà wọn dọ́dọ̀ bàbá onúgbà tán sẹ́yìn pé ó padà fún wọn ní nǹkan pẹ́ fọ́ba yín, ó gbé góòlù fún, ó gbé èyí ọ̀nà ọrọ̀ ajé, gbogbo àwọn tó lè mówó wá. Nígbà wọn gbà tán, èdè dàrú, ọ̀kánjúà dé, gbogbo wọn wọ́n bẹ̀rẹ̀ kí wọ́n máa bínú síra wọn. Kàkó àkàkó ọrìn lọ, ẹni tó dé tó nǹkan, kódà yìí rò pé èèyàn tó dé tó mẹ́rin, torí àwọn tọ́jà kọni méje ni wọ́n, ṣùgbọ́n wọ́n pọ̀ jù bá ń lọ. Àwọn akọni ní méje nu wọn ni. Àwọn tó dé òtó nǹkan, ọrọ̀ ajé ló pín wọn ká. Nígbà wọn ń lọ tí ọrọ̀ ajé ti tẹ̀ wọ́n lọ, ẹ̀wò bí mọ̀ wọ́n ṣe ṣọ̀kan lórílẹ̀‐èdè wa ní ìsìngbà tí ọrọ̀ ajé dé, tépo dé, epo náà ni àfojúsí mi, epo gbogbo ọrọ̀ ajé, owó tí wọ́n lọ pín ẹ̀yàn mi síbò tí wọ́n ṣe epo wa ní wọ́n wá lọ Àbújá ká lọ máa ṣàkóso epo bá ṣe tà àti gbogbo ọrọ̀ ajé ní tí wọ́n bá lọ́nu. Kìí ṣe ìfẹ́nu wa rárá. Ebá àwọn tí wọ́n ń daṣẹ́ náà ń gbà yé Ọbásanjọ́, ebá àwọn náà ní wọ́n wá wà lórí ìjọba nísìn táwọn ọ̀wárí nǹkan kan ṣe mọ́ ẹ̀. So èpè nìkan kọ́, ìwà ọ̀kánjúà, ìwà mọ́tara ẹni, ìfẹ́nú, ká kó dúkìá jọ fúnra ẹni ni wọ́n ń ṣe. Àwọn ni wọ́n ń takò, àwọn ni wọ́n ń fúnyàn lówó lábẹ́nú. Karl Marx òun náà ó ṣe kinní kan níbi theory rẹ̀ tó sociology, Marxist theory. Ó ya níbi tó fi sọ nípa capitalism and socialism, tó ṣe ìjọba olókoòwò aládàáńlá tá à ń pè ní capitalist àti ti socialism. Ó ya àwòrán kan, ó ṣe bí òdo, bí sákù. Ó wá fi abala kan hàn tọrọ kéré, ó fi abala kan hàn tó tóbi bàǹbà, ó fi abala kan hàn tí kò tóbi tán, kò sì kéré. Ó wá sọ bí pé èyí tó kéré wọn làwọn olówó, ó ní èyí tó tóbi àwọn mẹ̀kúnnù ni, ó lè tọrọ tóbi díẹ̀ òun ni àwọn kọ̀làkọ̀ságbé gbẹlẹ́ tí mo rà ń tọrọ kàwé díẹ̀, àwọn tí ó kàwé náà, ṣùgbọ́n Ọlọ́run dá wọn lọ́lá nẹ́nu iṣẹ́ wọn, ojú wọn sì là díẹ̀ àwọn nu. Ṣé wá rí àwọn olówó, àwọn ni wọ́n ń ṣètò ọrọ̀ ajé, àwọn ni wọ́n ń ṣe ní wọ́n wà ní kápá, àwọn ni wọ́n ń ṣèjọba là ń lò Nàìjíríà. Àkàn pé kínní ni capitalism là ń lò Nàìjíríà, ìjọba olókoòwò aládàá-ńlá là ń lò. Ó wá ní àwọn wọn wà máa yan àwọn èèyàn jẹ, àwọn ni wọ́n gàba lé ọrọ̀ ajé. Ó wá sọ wípé tí àwọn tó wá ṣe kọ̀làkọ̀ságbé, àwọn sì rí iná rí wọn tó pé Ọlọ́run pé káwọn kàwé díẹ̀, wọ́n ojú wọn là, wọ́n wá fẹ́ gba àwọn mẹ̀kúnnù lọ́wọ́ àwọn arẹ́nijẹun. Ṣùgbọ́n kẹ́sẹ́ tí àwọn mẹ̀kún àwọn arẹ́nijẹun bá ti rí pé àwọn eléyìí fẹ́ gbà wọ́n, wọ́n wá fún àwọn olówó, wọ́n wá fún àwọn tó pọ̀ lówó pé kí wọ́n gbógun tàwọn tó fẹ́ ràn wọ́n lọ́wọ́. Bí wọ́n ṣe gbógun tàwọn tó fẹ́ ràn wọ́n, àwọn tí wọ́n yọ wọ́n nú oko, àwọn tí kún jẹ wọ́n mu. Àbá ṣe ń péjọba ọ̀dà bí bá ń gbowó, bá tó bá lọ tí bá ń ṣiṣẹ́ ìjọba yóò gbowó oṣù. Ìbẹ́ lómi tó bá tó wà ní ipò bí lẹ́tọ́rà, wọ́n sanwó oṣù wọn. Ṣùgbọ́n tí wọ́n bá wò pé ẹ̀yin tẹ̀ ń roko tẹ́ ẹ fẹ́ kú yìí, ó yẹ kẹ́ ẹ gbọ́n ẹ tó ronú. Àwọn olówó tí wọ́n bá ti rí ti ọ̀nà kìíní sẹ́nẹ̀tì wọn dé tàbí àwọn ọ̀nàrẹ́bù ni tí wọ́n tàbújá dé, tí wọ́n bá ti fún wọn ní ìgò ọtí kan, tí wọ́n fún wọn 5,000, àwọn tó fẹ́ gbà wọn, wọn tó lọ gbógun tì.
Bàbá onílàákàyè, bàbá tó kà á, tó mọ̀ tó mọ̀ tó ń sọ, ṣe bá àṣírí tí bàbá yẹn tú àti àwọn nǹkan míì náà tó tún jẹyọ lórí kí ni ìdí gan tí Nàìjíríà fi dà tó dà yìí. Síwájú ká tó répo, ẹ̀gbọ́n tó bàbá yẹn sọ pé síwájú ká tó répo, ìlú ìlójú ráyè gbàrà tépo ti dé báyìí, wàhálà dé, everybody kàn ṣe tó wọ́n. Ní tí bàbá yìí wá sọ yìí, Ní tí bàbá yìí sọ yìí, gbogbo àwọn ìjẹgúdújẹrá tí wọ́n sọ yìí, tó ní kálukú tí wọ́n ń pín fún wa, táwa náà ń gbà lọ́wọ́ wọn. Mo fẹ́ fàpẹẹrẹ ẹ̀hàn wá kárí. Mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ̀wà wọn ti wà ń ta, Swagger milk, Swagger sugar, Swagger kìíní kan láti ń gbọ́ báyìí o. Àfikọ́ ló ń ṣàánú wa. Ẹ wo tí mò ń wí rèé, àti rí Swagger Swagger, a sì máa rí Swagger cloth. Ẹ wo tí mò ń wí rèé.
Ọ̀gbẹ́ni Tinubu for president. Tinubu for president. Tinubu for president. Wọn bí yéèyàn. Ó nu ẹni ẹyin. Tinubu Ọ̀ṣínbàjò kan lẹ́lò. Kíni wèrè kan lẹ́lò. Kíni kan kìnì kan. Ó nu o. Òun náà ti ń ṣe, ó ti ń ṣẹ̀wà ní nọ́ọ̀tì yẹn o. Ẹ wò kan. Tẹ́tìrì. Tinubu rèé o. For president. Wọn bí yéèyàn. Àwọn àwọn òbí tẹ́ gbé gbà o. Bóyá family àbáyín lẹ fẹ́ lò. Ó nu. Eh? Tinubu for president. Ẹ ti rí lọ wo, ẹ má ní lọ wo wá. Ó nu o. Bàbá ló gẹ̀ fìlà wo. Bàbá ló gẹ̀ fìlà yẹn o. Ẹ ti rí kan. Wọn bí yéèyàn. Ẹ àbẹ́ ti bẹ̀rẹ̀ nu. President Tinubu 2023. Bí èèyàn bá bẹ́, màmá ó bẹ́.
Swagger! Swagger! Bẹ́ẹ̀ ni o, Swagger. Nípa ní 100 naira púpọ̀, ẹ bá tilẹ̀ púpọ̀. ₦100. ₦100. Méjì. ₦100.
Swagger 2023.
2023 Swagger.
Aṣíwájú Swagger.
Aṣíwájú Swagger. Swagger. Aṣíwájú 2023 Swagger. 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 Eh? Swagger ₦100. ₦100 ni o. Ẹ mú tí yàrá yòlò. Ẹ mú tí yàrá yòlò. Ẹ fẹ́ yàrá yòlò. Yàrá yòlò tọmọtọmọ ni. Kò sí ìjọba ìnira. Ìjọba ìrọ̀rùn dé.
Ó dé, ó dé.
2023. Swagger. Swagger, Swagger, ₦100. Swagger. ₦100. 2023 Swagger.
2023, 2023, Swagger.
Swagger. ₦100. Swagger. ₦100 Swagger.
Èhé tó Swagger milk lẹ̀ ń wò yìí, ó kù Swagger cloth, Swagger mọ́tò. Kódà wọ́n á ta èèyàn Swagger pa, wọ́n á tẹ èèyàn Swagger báyìí lóòótá wà yìí. Àfikọ́ lọ ṣàánú wa. Ẹ́ ní tó ń ṣe mí fáwọn èèyàn wa ni pé kò sí nǹkan tẹ́ ẹ lè sọ, kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ tó, torí pé ìyà ń jẹ àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn. Ebi tó wá ń pa wọ́n yìí, òun náà lolóṣèlú máa ń capitalize lé lórí. Ìyẹn ni wọ́n máa ń gùn lé lórí láti lọ́ọ́ máa fún wọn lówó kọ́bẹ́. Wọ́n ti mọ̀ ẹ wọ́n lẹ́yìn wo ẹ lè ṣe kẹ́ ẹ má gbà á. Owó tán bá fún yàn ti ṣe nǹkan sí, oúnjẹ tán bá fún yàn ti ṣe bẹ́ẹ̀, rẹ́wà tán kó jọ. Ẹnìkan sọ fún mi lánàá pé kí lẹ́yìn náà sọ ìbáwá gbàgede, ẹ̀yìn rẹ́ni tó lè fún wọn lódìdí ẹ̀wà àpò kan, local government kan ló lẹ̀wà kọ̀ọ̀kan tẹ̀wé. Mo rẹ́rìn àbí nínú gbà tó nígbà kòrò, ìbá rí ìtọ́ fáwọn èèyàn gbà kòrò, ìtọ́ fún community tiwa, wọ́n di gbogbo ẹ̀ sínú àpò rẹsì ni, ráìsì ike 2, ẹ̀wà ike 1, semolina 5 kg, Maggi ẹyọ 6. Tó ń bọ̀ gbèdé, mo ní ẹ mọ́ tá a máa ṣe, ẹ sọ pé gbogbo landlord pátá ká lọ ilé, ká lọ mú síbí wá. Oníkálukú wa máa mú síbí ráìsì kan, ẹ̀wà, síbí ráìsì kan, síbí ẹ̀wà kan, ká lọ máa sè nítorí ó jẹ́ original gan-an tó yẹ kó fún wa. Wọ́n kọ́ store, wọ́n kó síbẹ̀.
Wọ́n kọ́ store wọn kó síbẹ̀. Ẹgbọ́n kan tí bàbá yẹn sọ, bàbá yẹn ní iyọ̀ ni wọ́n máa ń kọ́ pín tẹ́lẹ̀. Wọ́n lójú ló là náà sọ di rice sọ́dẹ̀ wà. Iyọ̀ tó dẹ̀ máa pín, wọn á ti ṣe nǹkan sí i. Ẹ́ awáyé má tẹ́ni olórúkọ omi, ọmọ ẹ ọní ọmọ pọ́n lórúkọ epo, ọmọ dùn lórúkọ iyọ̀. Gbogbo ẹni bá kò sẹ́ni fi iyọ̀ sẹ́nu tó rojú rí. Bí yóò bá sínú oúnjẹ kì í dùn. Gbogbo oníkálukú ló nífẹ̀ẹ́ yọ̀. Iyọ̀ yẹn náà máa ń kọ́ lò tẹ́lẹ̀. Wọ́n máa ń fẹ́ ẹnikẹ́ni tó bá ti lóyọ̀ máa ń fẹnu yọ̀ wí tiẹ̀ ni làwọn máa ń lò tẹ́lẹ̀. Later náà sọ di rice sọ́dẹ̀ wá. Ẹgbọ́n tí bàbá yẹn sọ, wọ́n ṣe máa ń mọ̀ọ́mọ̀ fìyà jẹ aráàlú k'election tó dé. Gbẹ́ election bá dé tán, wọ́n ti mọ̀ ẹ̀ṣẹ́ lè tẹ́bi ń pa torí odindi 1,000 sójú 1,000 tí wọ́n pè yéè owó tó wé láwà nírèé, wọ́n á gbà á. Á ti rò pé owó tó wé láwà nítorí òun bá tó àwọn àṣebẹ pọ́ọ̀tù kan bẹ̀, bó ṣe ń kò ṣe rí pàdé mi kò pa. Wọ́n ti wá gbàgbé pé tán bá jẹun yẹn tán kọ́, kí ló kàn? Ṣé wàá tún máa róúnjẹ ẹ̀jẹ̀ lọ bẹ́ẹ̀? Bọ́rọ̀ ṣe rí nìyẹn o. Ló ṣe jẹ́ pé kọ́ ló ń ṣàánú wa, kó ní kálukú tó bá jẹ́ pé lódodo lódodo la fẹ́ Yorùbá Nation. Ó gba àwọn jẹgúdújẹrá tí wọ́n kóra wọn kiri Yorùbá Nation, ẹni irọ́ náà pa o. Ẹni bá jẹ́ kó wà nú ẹ̀ lóòótọ́ lóòótọ́, kó bá rẹ̀ sọ̀rọ̀, kó determine pé sẹ́ẹ̀ ìdí ibi tẹ́mi fẹ́ dúró sí rèé, àfi kí Yorùbá bọ́ nú oko ẹrú. Ọlọ́run á dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún wa lágbára Ọlọ́run. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n dúró ní tipa ní ti gidigidi pé sẹ́ àfi kí Yorùbá kó lóko ẹrú. Ọlọ́run ò dẹ̀ ní gbàgbé wa. Ẹni yóò róró rò wá, ọba ọgbọ́n olóore pẹ̀lú wa, kí ló kàn wọ́n? Ẹ pẹ́rí tó ṣẹlẹ̀ lẹ́sàs àbẹ́yìn náà rí ni. Ẹ lánàá ní ìdáná kan ni lọ́dà pàánà náà ni ní bàbá láyé dìde náà ní gbogbo táwọn witness sọ yẹn rubbish ni, kì í tó wá ṣe pọ́ fẹnu sọ nìkan. Jẹ́ believe pé àwọn kan tí ń lọ ń dọ̀yà àwọn tó dájọ́, àwọn tí wọ́n jẹ́ panel yẹn àti àwọn tí wọ́n wá jẹ́rìí ní panel, àwọn kan tí ń lọ ń ṣe wọ́n léṣe mọ́lé. Kódà ó lè débi pé mo kà fún wa lánàá bí mo sọmọ́rọ̀ bí lánàá níbi tí lọ́ọ̀yà kan ti ń pariwo, ìyẹn kàn sì sọ pé tí nǹkan bá ṣòun, ìjọba ní kẹ́ ẹ mú, ìjọba Èkó ní kẹ́ ẹ mú. Mistake nítorí lọ́ọ̀yà ni o ní láti accuse anybody, ṣùgbọ́n tó bá sọ generally pé ìjọba ní kan mú tí ò dárúkọ ìjọba kan, bóyá ìbá bẹ́tì ó tó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ tí méjèèjì jọ gàtìgàtì. Àwọn wo nínú wọn ò dùn sí findings report táwọn ènìyàn mú wá? Ìjọba náà ni. Lai Muhammed ló sì dúró lórí ọ̀rọ̀ wípé wọn pa anybody sẹ́. Àfikọ́ lọ ń ṣàánú wa. A ti wá rí àwọn ẹlẹ́rìí tó ń yọjú wípé lódodo lódodo ni wọ́n ti lọ ń ká àwọn tí wọ́n jẹ́rìí mọ́lé o. Obìnrin kan wà tí wọ́n ṣe léṣe gidi, máa jẹ́ máa gbé fún wásìkò Buhari. Àwọn kan náà dẹ̀ jókòó, wọ́n sọ̀rọ̀ lé lórí pé wọ́n ti dọ̀yà há wọn kiri. Report yẹn bá wọn, àní parọ́, ó bá wọn gan. Yàrá tèmi sọ nìyẹn pé àwọn tí wọ́n rò pé bóyá kí ni international community fẹ́ ṣe ní tó máa ṣe pọ̀ o, àwọn international organization yẹn tó máa ṣe fún ìlú ìpọ̀ o. Ìjọba tó bá ti ṣẹ̀ nísìn, ìka tó ṣẹ̀ ọba ń gé ni o. Gbogbo àwọn náà ń bẹ̀rù bí gbọ́dọ̀ tán yìí, ẹ̀yin lè àwọn ń bẹ̀rù gidi torí wọ́n mọ̀ pé táwọn bá ṣiṣẹ́ lọ́tẹ̀ yìí, tí àwọn international organizations bá gbé àwọn pẹ́rẹ́, wàhálà ló dé fáwọn. Wọ́n ráwọn tó kù ẹgbẹ́ wọn. Mo ń bọ̀, ẹjá wo ọmọbìnrin yẹn, ìyà tí wọ́n fi jẹ́ àti ní táwọn èèyàn yẹn sọ, táwọn èèyàn sọ lórí gbogbo àwọn tí wọ́n lọ ń dọ̀yà há kiri. Mo ń bọ̀.
Well, let's begin what's trending with reactions trailing Ebun Olu Adegboruwa, senior advocate of Nigeria, who alleged on Monday that there is a threat to his life over the report of the Lagos State Judicial Panel on Police Brutality and the Lekki Tollgate investigation. Adegboruwa, in a statement titled, "Nigerians Should Hold Government Responsible If Anything Happens to Me," said there have been lots of threats and attacks by those suspected to be agents of the government against him. The human rights lawyer went further to state that he did not commit any crime beyond accepting the nomination of the state government on behalf of the Nigerian Bar Association and civil society organizations. He accused two prominent lawyers of the government of inciting opinions against him on national television with mindless accusations. Well, in the meantime, Kamsi Ochuko, one of the witnesses who testified before the Lagos State Judicial Panel of Inquiry on restitution for victims of SARS-related abuses and other matters in a video that is now making the rounds on social media, narrated how she was attacked by unknown gunmen for testifying before the panel. Let's take a look.
I was attacked on my way back from tennis by two guys whom I thought were passerbys, because I was standing at the bus stop waiting for vehicle, only for one of them to shine light on my face. Ah, ah. Ṣé ọmọdé ni from panel? Ṣebí na una dey claim say na una sabi pass. Una no wan stop, abi? Say if dem kill me, make I see as I go take continue to dey agitate for justice. Na I tell dem say I no know wetin dem dey talk. They start hitting me. See on my back. See on my back. See my hand. They start cutting me. I see my legs like I'm a thief. Like I'm a thief. I survived by the grace of God because I thought I would die at that bus stop.
This is so scary. There was another survivor, Dabira Adeyinka, who actually took this young lady to the hospital. And when she came out of the hospital, there was this note on her car saying that she's going to be the next victim. This is a grave accusation, Tundu Abiola.
I'm so scared for these people who have been marked and have been attacked in this manner. And I saw that you blurred out that really deep gash on Kamsi's hand. I mean, thank you for that, Oji. And it calls to mind Voltaire saying that it's dangerous to be right in matters that the established authorities are wrong. And this is just a prime example of that. And then we also look at this other story that you shared today about Mr. Adegboruwa. He initially made a call. The first statement I read from him was on the 18th of November, calling for restraint, that there's some people who are defaming him and other members of the panel. Then 21st of November, a second statement was released by him saying Nigerians should hold certain people responsible if anything happens to him. That is such a huge escalation in the space of 4 days. And we see what happened to Kamsi. We see the threat as well. So it's extremely worrying. But I do have to say that when you're making these statements, yes, I got it on my WhatsApp, like I'm sure we all did, and it's been forwarded all over the place. You are calling on the authorities to protect you from whom? The authorities. So this is where I always have to call for nuance. We always have to recognize that there are bad actors in every establishment. But if push comes to shove, who is standing between us and terrorists? Who is standing between us and murderers, criminals? It is still this same police force, which is why I always want to stress the 5 for 5 demands did address that. It was never meant to be the people being pitted against the police. Even the EndSARS protesters were protesting for the rights and the welfare of the police. So this attempt to make it police v citizens is really unfortunate and should be rejected. The whole idea is reform, and the whole idea is respect for each individual's life, respect for each individual's dignity, such that people can walk around free from any kind of fear, like what has been expressed by these people who really have committed no crime, but to participate in a panel which was kindly and properly set up by the Lagos State government. It's really unfortunate.
Really unfortunate. Dr. Abati, your analysis on
Well, I think what has happened to Comrade Kamsi, as she's known, is very unfortunate, it's frightening. The report says she was standing by at a bus station around 8 p.m. in the Sangotedo area after Lekki, I think on Sunday, when she was assailed by three young men who pointed a torchlight on her face and then said, "Oh, it's you that like to go and give a testimony at EndSARS panel." She denied, of course, but of course, they probably trailed her to that location and they started cutting off parts of her body, macheting her. She could have died. But luckily for her, she managed to survive. And When I saw pictures of those cuts on her body, the first thing that came to my mind was that, well, only God knows how many other persons are being targeted in this manner and who could also become victims, simply because they step forward to serve as a witness at a panel of inquiry. Now, in some other parts of the world, the system itself will have anticipated what could happen to witnesses. And both before and after the inquiry, they put them under a witness protection program. And I hope that this particular incident will be a wake-up call for the relevant authorities to place certain persons on the witness protection program. But again, if the government offers, under the circumstances of the EndSARS protest, to put either Comrade Kamsi or Dabira Adeyinka or Rinu Oduala or any other person under a witness protection program, would they trust the government, considering the fact that the same officials that were perhaps indicted, the same institutions that were indicted, will be the ones to provide that protection? And I think that's why in the case of Ebun-Olu Adegboruwa, he had to cry out.
Yes.
The only thing I see in Olu Adegboruwa report or statement is that he seems to have jumped to the conclusion that it's the Lagos State government that is after him. And for a senior lawyer of his level, I hope if he's called upon to prove it, that it's the Lagos State government or the federal government of Nigeria that is targeting him, I hope he will have a concrete proof.
Right.
Although he says he suspects. I think I saw something.
He said two of the lawyers. I believe one of them is the SAN, which you all interviewed the other day.
The altercation was in the open.
Yes.
They had a debate in the open. But for anybody to take another step to attack, a counsel, I mean, that would be a very serious allegation indeed.
yes, Yes.
And what even makes it more curious is that the lady, Dabira Adeyinka, who mobilized people to take Kamsi to the hospital, by the time she came out of the hospital, she was told, you are the next. So the government or the relevant agencies should make sure, now that it's clear that there is somebody out there who is talking certain identified persons. We can't move from EndSARS protest, EndSARS to EndSARS report submission to having a killer on the prowl. In the future, if you ask anyone to come and serve as a witness, nobody will step forward. Ogunlaja, Bamidele Ogunlaja, the counsel, one of the counsel to one of the victims, has already said, in fact, in the course of the investigation, it was very difficult to get people to step forward and provide the witness accounts. That's how bad the country is turning. People will read this story and they will say, well, they won't volunteer information, even if they see it, because they don't want to be given the Comrade Kamsi treatment.
Absolutely.
I hope she gets the support that she needs, however.
Yes, that's why I thought it was important to highlight this story. Rufai, your take on it?
So I'll make a quick comment. It is sad what is happening, Oji. It is sad. I thought that after this report comes out, all of us will have been sitting on the table of healing now. But the division that happened after EndSARS has only continued. And it's you against me. And for whatever might have happened, we have gone away from the hurt and feelings of people that suffered some form of loss. And it is sad that this is happening, that people that came out to testify are being haunted this way. You see, in commenting on the speech of the information minister, he said, why is it that people that were hurt during EndSARS can't come out to testify? They said they were afraid. And in fact, I think he made an allusion to even goats will come out. Honorable Minister, the story of Kamsi lies your answer.
That's a very valid point.
And that's why people are not coming out, because probably like Kamsi, they'll be macheted. And the question is, we don't know who's next.
Yeah.
But a great thinker, Frederick Bastiat, said this about the French government in the 1800s. He said, government has become a fiction where people use it as to gain advantage over the other person and to gain it at the expense over the other person.
I hope we don't get to that point. What we should all talk about is how can we heal and move on for this, if there's any way possible. Not this back and forth. We can disagree, but not to the extent.
I haven't had a chance to comment on the speech by the Minister of Information. I feel like he came out with that speech rather than waiting for the white paper, because we all know the saying, silence is acquiescence. So I think he felt that the federal government needs to kind of put that stamp and direct the narrative. I think that's what that was about. But of course, as you said, the reactions are going to be swift.
Well, he almost discredited the entire report. I mean, one time he said, how can one person that was shot and left to die count 11 bodies? I mean, how... It's
Well, of course, he discredited the report.
Yes, basically.
And said what the panel has done is to affirm the same allegations that it was set up to investigate, and that the report is a collection of tales.
Tó ibi tí a bá lù ìdè ó là ń rí, tó jẹ́ pé tó bá ti sòótọ́ báyìí, wọ́n máa máa wí tọ́ǹ tí wọ́n máa máa lé ẹ kiri ni, kí wọ́n pa ẹ́, kí wọ́n pa ẹ́ ló máa máa wà lórí ẹ̀mí wọn. Kò wá fẹ́ sí òdodo mọ́ rárá, wọn ò fẹ́ kó òdodo jọba nílùú yìí mọ́. Tó bá sá ti ṣe tó pè wọn, ọ̀nà bó ṣe máa kó láyé dẹ̀ lókù tán máa máa dùn. Ọlọ́run á kú máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa. Mo sọ̀rọ̀ kan wẹ́rẹ́ láìpẹ́ yìí lórí ọ̀rọ̀ nígbà tá a settle ìyá Maria lórí ọ̀rọ̀ NGO wa. Arákùnrin kan, lẹ́tà tí mo gbà nígbà tá à ń rèsì owó fún ìyá Maria kì í ṣe 20, gbogbo wọn kún orí fáìlì mi bẹ́ẹ̀. Ení nìyẹn lẹ́ẹ̀kejì, bọ́n ṣe ń mú wá bẹ́ẹ̀ ni wọ́n send sí mi lórí fóònù. Ṣùgbọ́n nínú gbogbo letters tí mo gbà pátá, nínú gbogbo videos tí mo rí, ẹjọ́ ràn wá lọ́wọ́, ẹ̀ ṣe kíní kan, ẹnìkan ló jẹ́ pé ó mú mi lára nínú wọn tí mo dẹ̀ ń bẹ ẹ̀yin ẹkú ti gbìyànjú, èèyàn ti try. Tó bá ẹni bá wùn lélẹ̀, optional ni, it's not compulsory. Àmọ́ mi ò lè rí ojú bẹ́ẹ̀ kí n gbé kúrò ńbẹ̀. Ọ̀rọ̀ bàbá yìí ń dùn mí lẹ́mìí, ó wù mí kí n ṣe nǹkan fún un. Ẹni bá fẹ́ ràn wá lọ́wọ́ lé lórí kájọ ṣe, kò sí problem, you are welcome. Bàbá kan òun ló jẹ́ pé ó fẹ́ pokùnso torí pé kò síyàwó, kò sọmọ, kò sí nǹkan kan. Kódà ilé tó fẹ́ gbé kò sí. Inú mọ́tò kan ló ti wá ló lọ sùn. Inú mọ́tò fi ṣe ilé, ibẹ̀ ló gbé pákó sí tó fi ṣe bẹ́ẹ̀dì. Kódà òkúta ló gbé pákó lé lórí tó taṣọ lé, ibẹ̀ ló sùn. N táwọn ará àdúgbò bá rí ni wọ́n fún jẹ. Ẹsẹ̀ tó wá ń dun bàbá yìí, ọ̀pá ńlá kan ló fi ń rìn. Tó ọjọ́ kan bàbá yìí rò pé ó lọ sokùn mọ́pò náà, ó fẹ́ pokùnso. Kódà wọn ló ti so mọ́rùn. Tẹkúntẹkún ó ní bàbá yìí fi ń sọ̀rọ̀ ńgbà tó lọ interview ẹ̀. Mo ti pe ẹni tó send fídíò yẹn sí mi, mi ò mọ nọ́mbà onítọ̀hún mọ́. Láti Amẹ́ríkà ni ìyá náà ti send ẹ̀ sí mi. Tó bá pẹ́ mo rí fídíò yẹn padà ni, màá ti gbé wá kí gbogbo wa wò ó. Mo ń gbìyànjú láti raise fún bàbá yẹn kí ohun tí ń bá rí tó bá ti tó gbalé. Kì í ṣe dandan kí n gbalé fún lẹ́kọ̀ọ́ torí ilé òkó ò ṣe é kàn. Ó jẹ́ kí n mú bàbá yẹn wá sí Ṣàngó ká gbalé fún wọn bẹ́ẹ̀. Bákan náà ni pé bó jẹ́ ẹ̀rọ ata, ẹ̀rọ ọlọ́gì, ẹ̀rọ nǹkan kan kára kí bàbá yẹn jókòó kó máa fìyẹn jẹun. Torí bá náà dáwó fún tán fún lówó oúnjẹ kò lè ràn án bíi kóun náà ní nǹkan tó máa máa fọwọ́ ṣe. Tá a bá gbalé fún, bóyá 2 years ni mo gbà fún tó ń gbé bẹ́ẹ̀, ó jẹ́ yàrá kan ti tó. Tá a dẹ̀ bá gbé àwọn medical doctors tàbí àwọn nurses tán bá treat ẹsẹ̀ yẹn, then téèyàn ra ẹ̀rọ ata, bóyá ẹ̀rọ ata, ẹ̀rọ lọ́gì, ẹ̀rọ kankan bá ti ní bí ẹ̀rọ méjì mẹ́ta ó ti tó, tí kìí ṣe tó ń luná tí mo bá wọn rà á tán jókòó tì, ìgbésí ayé bàbá yìí àyípadà. Yorùbá ni ara àwọn tá a fẹ́ máa ṣe Yorùbá Nation wa náà nìyẹn. Irú bàbá yẹn láéláé ẹ̀ lè sọ pé kó ṣàdúrà fún Yorùbá Nation kó má ṣe fún a sì mọ̀ Yorùbá lára èèyàn lérè wà tó.
Mò ń fàsìkò yìí tó pe ẹ̀yin onínú dúdùn ọlọ́rẹ. Ẹ ṣeun tìyá Maria a bá nínú ẹkún. Ọlọ́run ló gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri ayé, ẹ fi sínú ẹ̀rín. Ayọ̀ tó dé bá kò lè sọ láéláé. Mo dẹ̀ mọ̀ pé kò lè gbàgbé. Bí ò wá ṣe ládùúà, àdúrà ti mọ gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sí. Àbọ̀ nítorí wọ́n ṣe ládùúà, bàbá ọkọ ẹ̀ ṣe ládùúà, òun náà ṣe ládùúà. Ọmọ kékeré tó wà lọ́wọ́ ẹ̀, mo mọ̀ pé yẹn náà bí ò lè ṣàdúrà jáde, Ọlọ́run ẹlẹ́dàá ẹ̀ náà máa ṣàdúrà fún gbogbo ẹni tó bá dá sí i. Bàbá yìí náà, ẹ jẹ́ ká jọ ràn lọ́wọ́. Kí lè ní ìtòṣù lágbára Ọlọ́run. Mo mọ̀ pé máa wá fídíò yẹn kàn, máa gbé wá kẹ́yìn náà wo bó ti pààyàn lẹ́kún tó. Ó wù mí kí n gbé bàbá yẹn kó òbí tó wà yẹn, ká gbé wọn wá, bó jẹ́ Fọ̀, bó jẹ́ Ṣàngó, kárẹ̀ǹtì lé fún wọn bẹ̀, bójú owó ọdún 2 ká san, ká dẹ̀ bá wọn wá ẹ̀rọ ata, ẹ̀rọ lọ́gì, ẹ̀rọ kinní kan kán rí mọ́lẹ̀ kán máa fi jẹun. Bó bá ń pa 2,000 lójúmọ́, ó níbi dé fún àbọ̀ nítorí lérí àyẹn o kò lè pa less than 5,000, 10,000. Bá ń parú ẹ̀ lójúmọ́, alájọ tó máa máa dá pamọ́, á dẹ̀ máa rí nǹkan jẹun. Kẹ́ ẹ tó mọ ohun tó ṣẹlẹ̀, nǹkan á change fún bàbá yìí náà. Eléyìí ló wù mí, eléyìí ni appeal tí mo tún appeal sí gbogbo ẹ̀yin ayé o. Lórí NGO account wa náà ni à ń lò láti fi raise àwọn nǹkan tá a máa ń ná fáwọn ẹni bẹ́ẹ̀. At least ìyá Maria ló dẹni kẹta tá a ti ṣàánú fún bẹ́ẹ̀. Fẹ́yìn tẹ́ ẹ ti ń bá mi bọ̀ láti ilẹ̀, a ti ṣe ti bàbá afọ́jú, brọ́dà tí ẹsẹ̀ ń dùn tọ́lọ́ tó ní kí wọ́n tún sunké, a ti ṣe tiwọn kọjá. Ìyá Maria lẹ́ni kẹta, bàbá yìí lẹ́ni kẹrin tá a fẹ́ ṣe. Èmi fẹ́ kí Ọlọ́run máa ran èmi lọ́wọ́ kó dẹ̀ máa lò mí sábàbí láti fi áǹkì tèmi nu omijé ojú àwọn èèyàn kúrò. Mi ò fẹ́ kọ́ lọ́ máa lò mí sábàbí láti gba omijé kúrò lójú èèyàn, láti máa bá wọn nù ni. Mo dẹ̀ fàsìkò yìí dúpẹ́, mo dẹ̀ tún fi ń bẹ Ọlọ́run lórí gbogbo èèyàn tẹ́ ẹ máa ń gbìyànjú láti bá wa send nǹkan. Mo ń fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín, mo dẹ̀ tún ṣe ládùúgbà pé àlékún, àlékún, àlékún ni kọ́ lọ́ máa bá wa ṣe. Account number NGO wa òun lẹ̀ ń wò lójú ìwòran yìí. Ẹ gbìyànjú, ẹni bá nífẹ̀ẹ́ sí i, kẹ́ ẹ bá wa dá sí i. Ọlọ́run ò ní gbàgbé ẹnì kọ̀ọ̀kan wa o. Yorùbá níbí náà bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán lè kánná. Owó ìdùnnú báyìí lọ́lọ́wọ́ ìdùnnú kan lọ jẹ́ ká máa ná. Ọlọ́run má ṣe wá lẹ́ni táyé máa máa gbowó orú eléyìí fún lágbára Ọlọ́run. Tó oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá wa wo ètò tèmi, gbogbo yín náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ètò tẹ́ ń wò yìí náà ni Yorùbá Nation Now. Láìpẹ́ yìí, ètò kan tó máa tó bọ́ sí orí ètò lórí channel wa láìpẹ́ yìí. Gbogbo wa ni mo wá rọ̀ wípé ẹ̀yin tí ẹ ti subscribe fún wa, ẹ bá wa ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ti follow wa lórí Facebook, Gbàgede Mọ̀ with Aláwìyé Báyọ̀, ẹ follow wa. Bákan náà ni pé ẹ̀yin tí ẹ ti follow wa lórí Instagram, tẹ́ ẹ sì wà ń bẹ̀, gbàgede mọ̀_22 là ń jẹ́, ẹ follow wa ń bẹ̀ náà. Tó Ọlọ́run á ṣe dáadáa fún wa o. Lẹ́ẹ̀kan sí Sunday Igboho kò níbi ire o, wọn ò ní gbé dé Nàìjíríà lágbára Ọlọ́run. Ìjọ tí ó bá fẹsẹ̀ tẹ Nàìjíríà yìí, tìlù ti fọ́n láàlọ́ fi pàdé ẹ̀ ní airport pẹ̀lú ògo Ọlọ́run. Wọn ò ní gbé wá bí ẹran wá sílùú yìí, inshallah. Ọlá wípé Ọlọ́run ọba ló ránṣẹ́, Ọlọ́run náà ní filẹ̀, kò ní fẹ̀yìn náà lẹ̀, kò ní Fèmí náà lẹ̀ o lágbára Ọlọ́run ọba. Oníyanṣẹ́ ọlọ́kàṣe o, gbogbo ẹ̀yin tẹ́ bá wa jẹ tèní, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di. Èmi náà ni Aláwìyé Adébáyọ̀ Sàbúrì ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, bàbá gbàgede mọ̀. Mo ń fàsìkò yìí ṣe ládàá pé láyọ̀ o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.